Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọpẹ́ o. Elédùmarè ti ṣe ohun ọ̀tun, ọwọ́ ti bá wọ́n ẹ lára àwọn ṣẹ̀rí àwọn ọ̀dọ́ méjì tẹ́ ń rí yìí. Ọwọ́ ṣẹ̀ṣẹ̀ bá wọ́n ni. Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Àwọn tí wọ́n ń gbé oúnjẹ, tí wọ́n ń gbé oúnjẹ lọ fún àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti mú méjì nínú wọn. Àwọn tó ń supply wọn nínú igbó, ṣé ń ríṣẹ́? Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti gbìyànjú ara wọn láti sọ pé òkè a fẹ́ jalè, pé ká máa ṣiṣẹ́, ẹ dẹ̀ máa gbé wọn, ẹ máa lọ pa wọ́n. Àwọn ni ẹlẹ́ni tí wọ́n farabalẹ̀, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ kọ́ ilé ní ìpínlẹ̀ Kwara, ẹ dẹ̀ make sure pé ẹ lé wọn dànù lórí property wọn. Gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ṣe ń pa àwọn èèyàn lósì, kò ṣẹ̀yìn àwọn ará bí tẹ́ ń wò yìí o. Nítorí wípé wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ bó ṣe ń lọ. Àwọn wọ̀nyí ni wọ́n ń gbé oúnjẹ lọ fún àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn èèyàn. So ní bí gbogbo ẹ ṣe ń lọ yìí, irú position wo lẹ fẹ́ fi àwọn eléyìí sí? Wọ́n jọ ń ṣiṣẹ́ ni, since tó pé ẹ̀yin lẹ̀ ń supply wọn ní oúnjẹ. Ọwọ́ ìjọba ti wá, ó ti tẹ̀ wọ́n báyìí níbi tí wọ́n ti ń lọ ń supply wọn àwọn agbésùnmọ̀mí. Ìjọba náà ń ṣiṣẹ́ tí wọ́n o. Ní ìpínlẹ̀ Kwara wọ́n ti mú àwọn eléyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé ẹ lọ pa wọ́n straight, nítorí kí ló dé? Èló ni wọ́n fẹ́ fún yín tẹ lọ ń supply wọn ní oúnjẹ? Irú àwọn eléyìí ni tí wọ́n ṣe ń supply oúnjẹ náà ni wọ́n lọ máa fún àwọn agbésùnmọ̀mí, wọ́n máa fún wọn ní information pé ah, ẹni tẹ́ ẹ rí yẹn, ẹ ó ṣẹ̀ṣẹ̀ gba owó báyìí, ẹ lọ jí gbé. Tẹ́ bá ti jí gbé, ẹ máa ní kán mówó báyìí wá. Lẹ́yìn tí wọ́n ti mówó báyìí wá, ẹ máa settle wa, ẹ máa tún pa wọ́n dànù. Iṣẹ́ táwọn eléyìí ń ṣe rèé. Àwọn eléyìí náà máa ń rán kán lọ ra epo wá. Gbogbo bí wọ́n ṣe ń gbé ọ̀kadà, ẹ̀yin ò ṣe ẹ kò yà yín lẹ́nu pé bóná ti ń rí epo tí wọ́n ń lò sínú ọ̀kadà wọn. Àwọn irú àwọn èèyàn báyìí, àwọn ni wọ́n ń rán kán lọ máa bá wọn ra epo wá, tó máa tẹ̀ charter jerrycan. Wọ́n máa lọ máa supply àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún. Ọwọ́ ti bà àwọn eléyìí o. Nǹkan táwa àdúrà tá à ń gbà ni pé kí ìjọba ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Bóyá wọ́n máa ní kán trace, kán mú wọn lọ síbi táwọn agbésùnmọ̀mí wà. Àwa tá tẹ̀ ń pariwo pé kán mú wọn lọ síbi táwọn agbésùnmọ̀mí wà, ṣùgbọ́n àwọn ìjọba yìí kan náà ni wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Àwọn ìjọba yẹn gan ló máa set canopy, wọ́n máa wá dúró de agbésùnmọ̀mí kán máa bọ̀ wá ṣe meeting. Àwọn eléyìí tí wọ́n mú yìí, àdúrà tá à ń gbà ni pé kí wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe fún àwọn eléyìí. Nítorí wípé bí wọ́n ṣe wà yìí, since tó yẹ pé iṣẹ́ wọn ni pé kán máa supply àwọn agbésùnmọ̀mí, ẹ máa rí wípé àwọn gan fúnra wọn, ó máa ní àwọn èèyàn tí wọ́n ti máa tọ́ka sí fún àwọn agbésùnmọ̀mí pé kí wọ́n lọ jí gbé. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn ará bíi gan agbésùnmọ̀mí làwọn náà, ajínigbé ni gbogbo wọn, nítorí pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tó fi ń protect àwọn ajínigbé, òun ni wọ́n ń ṣe. Ṣé ẹ rí ìdí tí a fi ń pariwo pé a gbọ́dọ̀ wà very careful? Irú àwọn eléyìí, ẹ wojú wọn, ẹ wojú wọn dáadáa bí wọ́n ṣe wà yìí. At the end of the day, tẹ́ bá rí one time, arò bí èèyàn tán ọkùnrin rèé, àwọn ọmọ tó ń struggle, tó ń try àti ṣe, irọ́ ni o. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Wọ́n ṣẹ̀ máa lè ní ìpínlẹ̀ Kwara. Wọ́n béèrè pé ńbo ló àti ibo lẹ ti dé, lẹ ti báṣẹ́ dé, àwọn èèyàn mélòó ni ẹ ti pa? Wọ́n ṣàṣọ pé oúnjẹ nìkan làwọn máa ń supply wọn o, pé foodstuff làwọn máa ń supply wọn. You can imagine, àwọn lè lọ supply foodstuff, wọ́n supply wọn ní oúnjẹ tó máa fi lè ní strength àti máa ṣe àwọn èèyàn léṣe. Bẹ́ẹ̀ náà ti rí bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè gbà wá. Àníṣe lẹ́yọ kọ̀ọ̀kan, àní lẹ́yọ kọ̀ọ̀kan ní Elédùmarè ló máa mú wọn, tó máa fojú àwọn àṣebí yìí hàn. Ó mà ṣe o. Ìyá kan dẹ̀ ló bí àwọn eléyìí báyìí pé ọjọ́ tán dẹ̀ bí àwọn eléyìí, wọ́n máa ní ẹ kú ewu ọmọ o, Elédùmarè á wà á dá sí o.
Ṣe ń ríṣẹ́ ẹ̀? Elédùmarè ti dá àwọn eléyìí sí, ṣùgbọ́n ẹ wo iṣẹ́ tó ń ṣe, tó ń pa àwọn èèyàn lẹ́kún jayé. Títí kan àwọn obìnrin gan, wọ́n ń ṣe irú àwọn iṣẹ́ yìí tó wọ́n máa supply àwọn agbésùnmọ̀mí. Ìkan tó kàn wọ́n ni pé kí owó tàwọn ti pé, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn ni wọ́n ń jí tí wọ́n ń pa. Ó mà ṣe o. Ṣé ìlú yẹn la máa ní pé ó bàjẹ́ tó yẹn tí àwọn ọ̀dọ́ báyìí ẹ̀ tí wọ́n fi wá lọ sọ pé kí àwọn náà fẹ́ máa jí àwọn èèyàn gbé? Ìjọba, ẹ nídìí àti wá nǹkan ṣe sọ́rọ̀ ìlú yìí, nítorí wípé the way tí gbogbo nǹkan ṣe ń lọ yìí ẹ̀ kò bójú mu at all, ẹ̀ kò bójú mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé kí wọ́n lọ pa àwọn lè dànù, kán make sure pé wọ́n pa wọ́n dànù. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀, tán bá release wọn, wọ́n á tún padà lọ máa ṣe àwọn iṣẹ́ burúkú tí wọ́n ṣe yìí. Ó máa ṣe o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tún dé bá wa, oríṣiríṣi náà ni ó ti ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Gbogbo yín náà ẹ lè ti gbọ́ àwọn ìròyìn yẹn ní tí arábìnrin kan tó pa ọkọ ẹ̀. Ó mà ṣe o. Arábìnrin yìí ó pa ọkọ ẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe wedding. Wedding wọn gan ò tí ì póṣù 6 ni arábìnrin ti ṣe pa ọkọ ẹ̀ o. Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe rìn? Wọ́n kàn ní argument, bó ṣe gbé epo petrol àti ìṣáná tó lè ṣáná sí ọkọ ẹ̀ lára rèé. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn. The next thing, irú àwọn èèyàn báyìí, àwọn èèyàn tí wọ́n ní anger issue ni. Ìwọ àtọkọ ẹ̀, ẹ̀ tí ẹ̀ tí ní gbólóhùn asọ̀ tá ẹ̀ ní. The next thing, ó ti gbéná jẹ, lọ mú ṣáná àti epo, ó dẹ̀ ṣá máa pa. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, ẹnì kan ló mọ̀. Ṣẹ́rẹ́ àwọn wọ̀nyí ná, ọ̀rọ̀ wọn tiẹ̀ ní àgbé wa, ọwọ́ ti bà wọ́n. Gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Kwara, àwọn arábí ẹ máa kàn rí tán máa send wọn lọ sínú ìgboro, wọ́n fẹ́ lọ ra kí ló fẹ́ lọ, wọ́n lè fẹ́ lọ ní kán lọ bá wọn ra búrẹ́dì wá. Ẹ dẹ̀ rí i pé àwọn arábí, àwọn tí wọ́n bá rajà yìí, wọ́n máa target wọn pé, ah, one day go be one day, a máa mú àwọn lè mọ́lẹ̀. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Lọ́wọ́ yìí, ọwọ́ ìjọba ti tẹ̀ wọ́n. Àdúrà táwọn ń gbà ni pé kíjọba ṣe bó ti tọ́ àti bó ti yẹ, kí wọ́n dájọ́ tó yẹ kán dá fún àwọn ará bíi. A lè continue báyìí, àfi kí Elédùmarè máa gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Á ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.